Then I felt, oh, if we give this to her, someone who is hardworking already, out of this, she can still help her kids. I want to call on Mrs. Aluko.
Hey!
Thank you.
Ah! Oh! Yeah!
Testify.
Ah, arábìnrin yóò lè. Ah, kí ni mo lè sọ ìwọ Ọlọ́run ẹlẹ́dàá? Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́. Ah! Obìnrin yìí.
Father, we thank you. Who can see that?
Yes!
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run.
Ó sọ mí dé.
Ọlọ́run.
Ẹni bá rí ọ, ó ti lóhun gbogbo.
Okay, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láti gbà tọkọ mi ti kú, kò sẹ́ni arábìnrin yóò mi.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o.
Ó sanwó sún ọmọ mi.
Bàbá aláàánú ènìyàn, onísẹ́rẹ̀rẹ̀ náà rẹ̀.
Ẹ̀yin yìí gbà mí. Oníṣẹ́
Jésù olùtọ́jú ènìyàn. Onísẹ́rẹ̀rẹ̀ náà, onílọ́gán tí ó jẹ́ olùgbàlà, ayé rẹ̀ létò.
Just say thank you, Jesus. Just say thank you.
Fífi mi wọ 100, obìnrin gbà mí lá. Ó sanwó sún àwọn ọmọ mi. Ó tún fún mi lẹ́lẹ́yìn, kí ni mo lè ṣe, ìwọ Ọlọ́run?
Dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ìyẹn ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa. Arábìnrin yóò ṣe lẹ́yìn fún mi. Ọlọ́run ò ní kúrò lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn ọmọ rẹ̀ má máa rí ṣe. Wọ́n fi ọmọ mi fún sùn obìnrin. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run ó máa sọ
Ohun
Praise
yín ní oore lóríṣiríṣi.
ojú mi ti rí, mo
Praise the Lord.
Àwọn ọmọ yín máa rí àánú.
mọ ohun etí mi ti.
Àwọn ọmọ yín máa rí àánú.
Praise the Lord.
Ẹ̀ ní dọ́pọ̀ ọ̀sán kankan.
It is well.
Ẹ̀ á.
Amen. Amen. We can all feel our emotions here, can't we? This is what the practical love of Christ is all about. This is what I always say. You cannot reveal the love of Jesus without giving.
Olúwa Ọlọ́run alágbára. Obìnrin yìí ẹlẹ́tọ̀ọ́ ṣe fún mi tó bá lẹ́nikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, ọkùnrin ni àbí obìnrin tó bá fẹ́ dìde ogun, ẹlọ́run àfi ẹ̀mí rẹ̀ ṣe kó rọ́pò ẹ̀mí rẹ̀.
You cannot reveal the love of Christ without giving. Amen.
Nítorí wípé ó wò mí bí aláìní ènìyàn, mo wọ̀ tún mo wò sí mi ò lẹ́nìyàn.
Amen. Amen. Amen.
Arábìnrin yìí dìde ìrànlọ́wọ́ fún mi láti sanwó sukú àwọn ọmọ mi. Arábìnrin ò ní ṣẹ́kù, ò ní dọ́pọ̀. Gbogbo àwọn tí ó ràn wá lọ́wọ́, Ọlọ́run máa dìde ìrànlọ́wọ́ fún yín. Tábà rẹ́nikẹ́ni ènìyàn kẹ́yàn tó bá fẹ́ pọ́wọ́ kọ́ wá, orí tó máa dà wọ́n.
Mo mọ ohun ayé má ti wí, mo mọ ohun èèyàn má ti sọ.
Ọlọ́run. Ọlọ́run.
Wọ́n ti pè wá ní akọrí, bóyá wọ́n ti pè ọ́ lólóṣì.
Let me just round this up. I need the microphone. Just thank you for this moment. This is what I always say under my humanitarian ministry, that you cannot reveal the love of Jesus Christ to anyone without giving. His love will not be complete. You cannot only pray for people that are in need and say, you know what, you are in need, God bless you, God will help you. We must rise up and make sacrifices after praying and make sure we send out help to people like this that needs the help. We have all witnessed our emotional outpouring. We can see what this really means to her. She knows what impact and what change this is going to make in her life and in the life of our children. To be a widow is not easy. I've been in it for many years. So I identify with their plights. This has touched the core of her soul. And the prayers that she has issued here today is going to go from generation to generation. In the life of Honeybols and everyone that has contributed to this giving. In the name of Jesus. God will use this to open doors of blessings for you. God will prosper whatever business you put your hand to do concerning this. Your gratefulness and your tears is from the depth of your soul.
Orúkọ mi ni Stella Aluko. Stella Aluko.
Mo ń ṣiṣẹ́ nílé epo tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ọkọ mi tó kú. Kò síṣẹ́ mọ́, kò sẹ́nìtì mọ́. Mo wá ń di ẹni tó lọ ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn. Mo dẹ̀ tún ń ṣe mọ́ínmọ́ín all the time. But èmi ò lè mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ fún ìyanu tí Ọlọ́run ṣe fún mi, because I'm not expecting all these things. Èmi ò expect. Ọkọ mi kú ní 2011 February 7. Láti ìgbà yẹn, mò ń kó pẹ̀lú four child, ọmọ mẹ́rin. Ìgbà tí woman yìí bí ó ṣe rí mi kò wò, ó surprise pé ṣé lóòótọ́ ni ọkọ mi ṣaláìsí. Mo dẹ̀ sọ fún wọn pé kí ló lóun ò mọ̀. Àti ìgbà yẹn lobìnrin yẹn ṣe ń ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí wọ́n fún mi ní kinní, nítorí wípé èmi ò expect ẹ̀, mi expect ẹ̀. Gbogbo àwọn tí ó lọ́wọ́ tó ń dìde ìrànlọ́wọ́ fún mi, Ọlọ́run máa dìde ìrànlọ́wọ́ fún wọn ní agbára Ọlọ́run. Tá bá rí ẹnikẹ́ni, ènìyàn kí ènìyàn, ọkùnrin ni àbí obìnrin ni, àbí ní tàbá bẹ jáde tó ní kí ló dé tí àwọn dìde ìrànlọ́wọ́ fún mi, tó fẹ́ bẹ̀rẹ̀ ogun fún wọn, ọ̀ wọ́n fẹ́ fi wàhálà dà wọ́n, ọ̀ wọ́n fẹ́ gbé orí wọn níbi, Ọlọ́run á fi kú rọ́pò wọn. Wọn ò ní rí ìdààmú lórí ọmọ, wọn ò ní rí ìdààmú lórí ọkọ, nítorí wípé nǹkan tí èmi ò fi ọkàn sí ni pé kẹ́mi kàn wá, kẹ́mi kàn wá ni, èmi ò fọkàn sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi dùn gan, torí wọ́n jí mi wípé kí n bẹ̀rẹ̀ láti má ṣiṣẹ́ ní under ènìyàn mọ́. Wọ́n sọ fún mi ni, wọ́n fi pòwe fún mi wípé kẹ́mi má ṣiṣẹ́ l'under ènìyàn mọ́. Òun ni wọ́n fi gbé kínní fún mi wípé kẹ́mi náà stand by my own, so that along my journey I can even be able to help so many people.
But Aunty Jaiye Kuti, in fact, nígbà tí màá bá wọn sọ̀rọ̀ báyìí, ká tó ríra. Ẹ ká sọ ma, ẹ sọ ma, àti màá fi wà pa mí, ẹ máa gbà mí kẹ́. Ẹ bá mi ṣàtẹ̀wọ́ fún wọn. I want to welcome our actress, Mrs. Jaiye Kuti, to just say one or two things. Ẹ káàbọ̀.
Thank you very much, Auntie Bimpe. God bless you. With my Lord, the spiritual, you're welcome, our speaker and our mommy. Thank you very much. One on the high table. God bless you. Auntie Bimpe, I really want to commend you because it is not easy to. People think that being bad is easy. I think doing good is the most difficult. And I must commend for the love that you give unto others. Because there are so many people you lay this kind of things in their heart and they are not giving it. I used to tell people, if the Lord don't give it, you don't get it. And God chose her. I think you are an ambassador for God, an angel, you know, for him to have sent you to these people. And God will continue to uphold you. God will continue to lift you up. You will not die ní kékeré o. Ọlọ́run á mú yín dàgbà jù báyìí lọ. By His grace, I want to say congratulations. Kò ní ṣòro ṣe fún gbogbo wa lágbára Ọlọ́run. Àwọn tí àwọn daddy wa ti lọ, Ọlọ́run á túbọ̀ máa tù yín nínú. Kò ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run. Àwa tí daddy wa náà dẹ̀ tí lọ, Ọlọ́run á jẹ́ kọ́dún jìnnà síra wọn. Nǹkan díẹ̀ lèmi kàn fẹ́ sọ lọ́sàn-án yìí. Ṣé gbogbo wa la gbọ́ Yorùbá tó dẹ́ yẹ pé òyìnbó ni ká máa sọ? Mò ń wò pé ká tún máa mix ẹ̀. All right, I'll be missing it. What I want to say is that it's not easy to do good. Oore ṣòro ṣe gan. Ọlọ́run má mú wa o. It is not easy to do good. And even sometimes, it is very difficult when God laid it into their heart to do something. Some people don't even give it. Somebody was asking me for a particular help sometime. And I told the person, I said, see, if God wanted me to do it for you, he will give it to me. But what you ask of me now, I don't have it. I don't even have as little as what you think I should give you. I don't have it at all. So it means that you have to keep searching, you know. So when God puts you in a position to help others, it is a blessing. Because I would have been so happy to help that woman that day. But I honestly do not have it. I cannot go and steal. I look around, who can I call? There was nobody. It means that to do that help that would have made me to be happy that day was not positioned for me or destined for me to do it. So at any time there is anybody that is doing good, I am always praying for them because it is not easy. Sometimes they do this thing that we call goodness. Wọ́n á ṣoore tán, wọ́n á tún jẹ̀bi ǹdí. Mo ti rẹ́ni tí wọ́n fún lókòwò, wọ́n fún wọn dá lókòwò, wọ́n fún lówó. They gave her money to go and start something. She's a widow too. So they gave her money to go and start business. And then she went and lavished the money. Okay, she came back, they gave her again.
And then she will come back and start saying, "Ẹ lóru ẹ wojú Jésù mo fi bẹ̀ yín, ayé ló ń ṣe mí." They gave you money when they wanted to give you the money, when you wanted to come, ayé ò ṣe é kò bá ẹ débẹ̀ àbí? Ọlọ́run yọ tí ò ṣerú àwa láyé sì débi kó wá bá rú àwa kó láyé ló tẹ̀lé òun wá. A máa jọ fàyè yẹn yọ fúnra wa gan ni o. Nígbà tá a ṣe é lóore lákọ̀ọ́kọ́, ó láyé ń ṣe é. Ó tún wá lẹ́lẹ́kejì, ayé náà sì ṣe é ni. Ọ̀gbẹ́ni ó mọ tún ṣe é lẹ́lẹ́kẹta. Àjẹ́ ń dòdìdí àfàìmọ̀ kó máa lọ páyé máa ṣe wá papọ̀. O ò lè kó bá mi. Kò sí kò sóore fún ẹ mọ́ mi báyìí. Pé nígbà míì a máa ń ṣoore ta tún máa ń jẹ̀bi. Ṣé mo pẹ́ ní tó ṣoore fún yẹn jẹ̀bi? Sometimes you help some people, at the end of the day you blame yourself that why did I do it? And there are some people you do it for them. Forever you see them, you are like, "Ah, God, thank you for helping me to help these people. Ah, God, thank you, thank you, Lord." In fact, you will not be able to thank God enough for helping others. So what I'm saying is every opportunity is an opportunity o. Gbogbo ń tọ́wọ́ wa bá ti bà báyìí, opportunity ni o. Ìbá jẹ́ ₦1, ìbá jẹ́ ₦2, anything at all is an opportunity. Mami, ṣe rí nínú street kan, about four or five streets, I found out that there was nobody selling oúnjẹ, kò sẹ́ni tó ń tó jẹ, nobody was selling food. And I called one woman, Iyayo or something. Mo ní, "Iyayo, did you look around? You said there's no job. But these are like four, five streets here, and nobody is selling food. Can't you just put food there? Okay, let me give you, let's start with 10,000 naira. Buy rice, ẹ dín ẹja, fry the fish, the meat. Let just start. Even me, I will be the first customer on that day." So when I was going, I already had people that wanted to go with me. So she cooks, she started, and everybody that, ẹ tó ń jẹ́ bíbá yìí ni, àmọ́ mo ní tó bá ti di lọ́la fẹ̀ wá sí o, ṣé dòdò. She's now doing, ó ti ń ṣe àwọn tó máa ń pọ̀ yẹn tó máa ṣe àmàlà, mama put, ṣe gbogbo ẹ̀. She's now a big woman. You know, you want to know the truth? My son's school fees, my son is in ABUAD studying, I mean, he's studying law, he's in ABUAD. When he was going to school, this woman gave him 150,000 naira. Ẹni tí mo fi 10,000 naira ràn lọ́wọ́, ó ti so big tó jẹ́ pé ìgbà tí màá fi jẹun kú kó má yẹ pé bẹ́ẹ̀ ni tí màá máa jẹun, maybe for the rest of my life. So that is how happy you can be with some people when you help them and they help themselves. It is not that they give you and then you are coming again next year to come and take the same help. No, when we give you today, we want to increase. We want you to increase by next year so that even you too will be in that capability of helping others. Because that is the only way the help can go around. When I help you today, mommy, tó bá di lọ́la tẹ́ ẹ dín ńlá, ẹ̀yin náà tó help èèyàn bíi márùn-ún. Èèyàn márùn-ún á help èèyàn 10, èèyàn 10 á help 20. Làwọn obìnrin á wá da lágbára. Káwọn ọkùnrin yé máa wò wá, you know, these men, they will think, what a man can do, a woman can do much better. And I know that we women, we have a good heart of helping each other. So we cannot let it stop. So why it will not stop is from you. When you get something today, multiply it. It is not just an opportunity, it is something that you need to work with. Multiply it. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ayé ò ní ṣe wá o. Ayé ò ní padà wọnú ọjà wa o. May the Lord continue to bless everything that has to do with us. Thank you, everybody. I think I've been talking. Eh? Torí kí n má lọ sọ di tíátà, ẹ̀rù ń bà mí o. Àbí kí wọ́n ti fún yín ni. Ah, àwa àtìlẹ́yìn àwa ṣoore ni. Àti pípé ní owó tẹ fẹ́ fún mi, ẹ dá sí méjì. Ṣé gbọ́? On behalf of my people, owó tó fẹ́ fún mi, wọ́n láwọn fẹ́ fún mi lówó. Mi ní kọ́ fún mi lówó, ẹ má dà wọ́n lóhùn. But nígbà tó dẹ̀ ti jẹ́ kọ́ fẹ́ fún mi, ṣé mọ̀ pé fúnyàn fúnyàn ni wọ́n. Owó òkè báyìí lọ́wọ́ afúnidẹ̀ máa ń gbé. Àti bí pé owó yín ò ní wálẹ̀ o. Kò tún wá ní kọ̀sàlẹ̀ àpò. Owó tẹ fẹ́ fún mi, ẹ bá mi bẹ sí méjì, ẹ tún bá mi fáwọn èèyàn mi. Torí tó bá di next year, mo tún bọ̀. Bí mo ti rójú yín o, ẹ̀yin kan pélé, ẹ̀yin dá, ẹ̀yin kọlà, mo mọ̀ làtẹ́ kọ. Tẹ bá ń bọ̀ next year, tẹ bá ń bọ̀ next year, èèyàn méjì tẹ ti ṣoore fún lóore tẹ bá ń gbà bí mo fẹ́ rí wọn. Lágbára Ọlọ́run, èmi náà ń kó nǹkan bọ̀ lọ́dún tó ń bọ̀. Mi ò wá ní fi yín ṣàwátì, ẹ̀ ní fi mí ṣàwátì o. Lágbára Ọlọ́run, ire ayọ̀ lẹ máa bá lé o. Thank you very much, everyone. God bless you. Thank you.
Wọ́n ti fún wa láàyè láti táyé ṣe.
Obìnrin ti ṣe
Láwa.
Obìnrin rere.
Láwa. À ń tọ́jú ọmọ
wa, a ṣìkẹ́ ọkọ wa o.
Orúkọ tèmi ni Jaiye Kuti. Lórí Kí la rí gbọ́ la wà yìí. Nǹkan tá a dẹ̀ wá rí gbọ́ ń bí báyìí, òun náà ni Honeybols Foundation.
Tí ó ń ṣe apá kẹrin ètò àwọn tí ó máa ń ṣènìyàn láàánú. Inú tèmi dùn láti lè darapọ̀ mọ́ wọn torí a máa ń gbàdúrà pé bí ta bá ti ń ṣe nǹkan rere náà ni ká máa rí. Foundation yìí wá a gbé kalẹ̀ láti máa ran àwọn ènìyàn lọ́wọ́, pàápàá jùlọ àwọn opó tó wà láàárín wa. Wọ́n ní Jésù lọ́kọ opó, but a fojú wa rí Jésù, but a lè rí àwa ènìyàn tá a wà pẹ̀lú ara wa. So àwa ènìyàn náà la máa ṣàánú ara wa. So mo fẹ́ fi dédé àsìkò yìí tún sọ fáwọn èèyàn tó wà ń ta, tẹ́ bá lè darapọ̀ mọ́ Honeyball Foundation tàbí kẹ́ pè mí tàbí gbogbo wa ká lè parapọ̀ ran àwọn ènìyàn lọ́wọ́. Gbogbo nǹkan tá a mú wá síbí báyìí lè nísìn kò kárí gbogbo àwọn tó wà níbí báyìí, ṣùgbọ́n tá a bá darapọ̀ láti lè ṣèrànlọ́wọ́ yìí, oore yìí á kárí, àwọn náà á lè máa ṣe oore yẹn fáwọn ẹlòmíì. A máa ríra wa bá lágbára Ọlọ́run o. Ọlọ́run á dẹ̀ ṣàánú gbogbo wa. Ẹ ṣeun, mo dúpẹ́. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Jaiye Kuti. Thank you. I'm sure Honeyball Foundation would love to do more. Ṣé Yorùbá ni wọ́n? Kò bá dùn mọ́ wa nínú pé tí bá pa lè ṣe jù báyìí lọ, ṣùgbọ́n èyí tá a ṣe yìí náà, a dúpẹ́ fọlọ́run tó jẹ́ ká lè ṣe fún Ọlọ́run náà fún ẹ̀yin tí ẹ fẹ́ gbà. Èmi fẹ́ kẹ́ rí kíní ibi kànga abẹ́ get ma ẹ gbọ́wọ́lé ẹ̀yin lẹ́ní. Honeyball ti fún yín already, ó ti ti yín bọ̀ṣẹ́ rí nǹkan tẹ̀yàn bá rí òun ló máa ń ṣe. Nǹkan tá a bá rò lórí wa, ṣe mọ̀ tẹ́yàn bá fẹ́ ṣe nǹkan tó bá ti kọ́kọ́ rò lórí ẹ̀, á wá gbégbèsè, á lọ ṣe, tó bá ti wá ṣe, á kàn dòun ni. So ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí deep freezer yìí bíi kànga. Ẹ mọ̀ yí pé tó bá fẹ́ gbẹ́ kànga láti ilẹ̀ gbígbẹ ni, wọ́n á máa wá gbẹ lọ, wọ́n á máa gbẹ lọ, wọ́n á wá kan omi díẹ̀. Omi díẹ̀ tí wọ́n bá kàn yẹn á wá bẹ̀rẹ̀ sí ní sun. Sísun tó máa sun yẹn láwá sun tá wá pọ̀, toríṣiríṣi èèyàn á wá máa lọ pọn mi ńbẹ̀. Bó ṣe wà yìí mọ́mì, ní agbára Ọlọ́run kò ní gbẹ fún yín. Eléyìí á bí rẹpẹtẹ fún yín, eléyìí á bí ọmọ fún yín. Ẹ ní ice water àti minerals nìkan nù bíbà yìí. Lágbára Ọlọ́run, ẹ wá fi bisikíìtì kún, ẹ fún àwọn ọjà oríṣiríṣi kún, ẹ wá dẹni tó ní supermarket lágbára Ọlọ́run. Lágbára eléyìí, nígbà tá a bá tún máa padà ríra, Ọlọ́run á ti sọ di rẹpẹtẹ fún yín. Orísun yín ò wá nígbẹ. Ẹ pẹ̀lẹ́ mà, congratulations. Yes ma. Ẹ má bínú mi mà, àwọn orin yẹn kọ.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà mí lẹ́rù bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà mí lẹ́rù bàbá ti ṣe o.
I just thank God. I don't even know where to start. In fact, it's God of Israel that used to do this surprising, my Father. God of Israel will also surprise you in miraculous way in the mighty name of Jesus. Father, He will not do this one and regret in the mighty name of Jesus. God of Israel surely always meet all your needs in the mighty name of Jesus.
Mú ọ gbàgbé rẹ o bàbá, ìbànújẹ́ ìgbà kan. Àti mú wa gbàgbé rẹ o bàbá, ìbànújẹ́ ìgbà kan.
Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You can never share your glory with anybody. Almighty God, that is your name.
To you to be used. Just Like that widow of the sons of the prophets. She was asked, "What do you have?" He said, "Just a little oil." And with a little oil, she became an employer of labor because she had the oil well. And so many filling stations emanated from that because she became a mega distributor.
Ẹ̀bùn tí wọ́n fún mi, inú mi dùn. Even mo yọ ayọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé ó gba omijé lójú mi torí pé mi ò expect ẹ̀, mi ò tiẹ̀ rọkàn ró. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tán fún wa pé ohunkóhun tán bá fún wa, bó bá jẹ́ omi, èyí tí Yorùbá ń sọ fún wa wípé kò sẹ́ni tó ní ju gbà mọ́. So table water gan tán bá fún yàn, ₦50 ní something, pé ẹni fúnni lómi mu, ó gbìyànjú ká má tó sọ wípé irú nǹkan bí eléyìí. In fact, inú mi dùn.
Wọ́n ní tí èèyàn bá wà ní àwọn ipò kan, àwọn kan wà náà tí wọ́n ti gba ipò yẹn kọjá, tọ́lọ́run dẹ̀ lò wọ́n. Opó ni wọ́n bọ̀, Ọlọ́run gbé wọn fún gbogbo àwọn afẹ́ sọ pé wọ́n fẹ́ pè wọ́n kó lè bá yín sọ pé tí Ọlọ́run bá lè ran àwọn lọ́wọ́ débi táwọn dé lónìí, kò sẹ́ni tọ́lọ́run ò lè tọ́lọ́run gbàgbé, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè ṣe fún. At this point, I want to call on a teacher, a preacher, a woman of God, a virtuous woman, Dr. Mrs. Elishama Ide.
Mama o, mama o, mama o, Olúwa dá màmá sí fún wa.
Hallelujah, praise the Lord.
Hallelujah.
A wà níbí báyìí lénìí by the grace of God fún Honeybols Foundation. I'm so glad to be here to be the keynote speaker in this event this afternoon. I consider it a great privilege to be present at this occasion such as this, to talk about an issue that is close to my heart and has been at the center of my life, my ministry, my advocacy, my modest interventions in the life of the communities which I belong for over 2 decades now. On a private and public level, as individuals, as members of our respective sociocultural or professional communities, will to a large extent determine which scenario comes to pass, when and how it will be so. Therefore, we must combine prayer, planning, faith with action. But action by itself, without proper direction and focus, is no guarantee of success or positive impact. Whatever our ultimate destination, whatever lies ahead of us at the end of that road, we will continue to come across different categories of people. More often than not, we will come across people who have been beaten, battered by life, and left to die. Victims of either their own wrong choices or the wickedness of others, or people that are widowed by the reason of their husband dying, and victims or simply of circumstances. When we come across people like that, people whose situation in life is so much worse than our own, it is easy to feel sorry for them or shake our heads at the unfairness of this life, or thank God that it is not our portion. Then we move on with our lives and carry on with those things that pressure and preoccupy us all day long. Sometimes it might be difficult to want to come to an event like this. You might say, "My family is having a wedding. We have family meeting on Sunday after church." Everybody might want to have one excuse or the other. But when we can take time out to sacrifice our time, our resources, to want to reach out to people that are less privileged, that are not in the same comfort zone as we are, then we are fulfilling Jesus' mandate of love. Not only Jesus, even in the Holy Quran, that we should be our neighbor's keeper. We should help the poor. We should help the needy. We should not feel that what is happening to them is not our concern. What we have been called here to do Is to remember the less privileged in our midst. Is to remember the less privileged in our society. Is to remember that we have people that we have to sacrifice for from time to time to meet their needs. Because one day, even if we don't find ourselves in such situations, our loved ones might be found in such situations. I pray good success on this program, and I pray that God bless Honeybols Foundation and everybody that has come to associate and be linked to this project. God bless you all. No one of us will be found wanting in the name of Jesus. And as for all of the widows here, I pray that God will continue to raise helpers for you all in Jesus' name. With this, it can be clear to you that indeed God is the husband of the widow and is the father of the fatherless. I'm sure most of you don't even know her, but God had impressed it upon her hearts to gather you all together, to call people like me and even the first lady of our state to be of benefit to you all, to come and show you all love. So by us coming to show you love, who is showing you love? God Almighty. Has he shown himself as your husband now? That is how he can reveal himself to you as your husband. So Jésù òun ni ọkọ opó. So God bless you all. God bless everyone that is part of this commission. God bless you. Nǹkan tá a wá ṣe níbí báyìí, nǹkan ayọ̀ ni o, nǹkan ire ni. Torí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi náà ní ministry tó máa ń cater fún àwọn aláìní. So lẹ́nìí, àwa support foundation, Honeybols Foundation by Mrs. Bimpe Akinfọlájìmí. Lẹ́nìí yìí, àwọn opó bíi 500 ni wọ́n fẹ́ take care of, ni wọ́n tiẹ̀ ti take care of, at least ẹ ti witness gbogbo nǹkan tó ń ṣe. Then wọ́n máa empower, wọ́n ti empower wọn pẹ̀lú freezer, deep freezer, sewing machines. Wọ́n tún máa empower 10 students, orphans, up to university level. So a wà níbí báyìí lẹ́nìí láti máa encourage àwọn èèyàn pé kí wọ́n jọ̀ọ́ ká jọ máa sowọ́ papọ̀, ká máa lè help àwọn aláìní society wa, so that kára lè tu àwa náà. Torí tá a bá help wọn, àwọn ọmọ tí wọ́n bá bí, àwọn ló máa di wàhálà sí wa lọ́rùn. Wọ́n lè di armed robber, wọ́n lè di prostitute, wọ́n lè di àwọn tó máa jẹ́ pé wọ́n máa máa fún wa ní wàhálà. So ó ti di dandan pé kí gbogbo wa sowọ́ pọ̀ as a society, ká máa help àwọn opó. Torí Ọlọ́run ní true religion ni pé ká máa visit àwọn opó, ká dẹ̀ máa help àwọn orphans.
Ẹ ṣé gan o, wọ́n yín á máa ròkè o, Olúwa máa bùsí fún yín o. Ìrànlọ́wọ́ Olúwa túbọ̀ máa bẹ́ yín náà, ẹ̀ ní dààmú o, ẹ̀ ní dopó ọ̀sán gan lórúkọ Jésù o.
This gathering, God will continue to elevate this sister for what she's doing. The way she's touching lives, I pray God will touch her life together with that of her family. Her generation will never suffer. This is great. I pray God continue to elevate her.
Ó máa ń gbàdúrà yín, ó yẹ gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí n fò kí n nìṣó yẹ máa bá mi fi wọ́n ré. Àmín Jésù. Àmín lórúkọ Jésù. Ó ti pẹ́ tí mo ti ń ṣe like 20 years, but mi kì í fi ṣe event báyìí. But láti bí ọdún 3 sẹ́yìn ni mo ti ń ṣe event báyìí, so that àwọn èèyàn tó bá ní ìfẹ́ láti ṣe irú nǹkan báyìí, wọ́n á lè rí, wọ́n á lè wà encourage. Ṣé mọ̀ pé ká máa fúnyàn kì í ṣe nǹkan tí yàn ń kọ́, abínibí ni, nǹkan tó wà inú ara mi ni. And kọ́lọ́run fọ̀run kẹ́ màmá mi, she was a philanthropist. So màmá mi máa ń fúnyàn gan, èmi náà dẹ̀ máa ń ṣe. But nígbà tí wọ́n kú, ẹ̀rí táwọn ará àdúgbò jẹ́ ó wá tún wá encourage mi mọ́ pé láti máa ṣe mọ́. So that is why I think I want to give back to my community.
Báwo lẹ ṣe wá ń feel pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe?
In fact, ayọ̀ mi máa ń kún gbogbo ìgbà. Èyí tí mò ń ṣe ó ju kí n lọ sí party ó wà ń bẹ̀ lọ. Nítorí àwọn òpó yìí mi kì í ra aṣọ ẹbí mọ́. Tí wọ́n bá gbaṣọ ẹbí déwájú mi, mi kì í rà. Torí ó pé mi kí n fọ́pọ́ ní owó yẹn ju kí n fi ra aṣọ ẹbí lọ. Torí party yẹn ọjọ́ kan ni mo máa lọ tí mo máa gbà yìí. Àná àwọn ọ̀rẹ́ mi tí máa lọ bá ṣe party, mo lọ tí n bá débẹ̀ tí máa nǹkan, mo lọ kán máa lè san fún mi padà. Gba wọn pé wọn lè san fún mi ju kán gbàdúrà fún mi lọ. So I'm so happy doing it for them. Initially tí mo bẹ̀rẹ̀ mi nìkan mo ń ṣe, bọ̀ bí mo ṣe ṣe ń sìn àwọn èèyàn tó wá, wọ́n wà impressed. So láyé tí mo ṣe bí last year, àwọn ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ sí wá lẹ́ni jèrè léjì tèrè, kò dẹ̀ sí nǹkan tó kéré jù. Irú ọ̀rẹ́ mi tó ń bọ̀ yìí sìn, Ẹ̀jìnà Hasan, in fact owó tó fún mi bà mí lẹ́rù, àjọ̀dàgbà lágége ni. So irú àwọn kan báyìí tún keep me láti máa ṣe mọ́. Màmá mi ò ṣopó. Bàbá mi kú when my father died very old. He died at 83. Màmá mi dẹ̀ kú ní ọdún 3 sẹ́yìn. So my mother was a widow for 11 years. But opó tí Ọlọ́run bùkún fún ni, táwọn máa ń bùkún fáwọn èèyàn, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ gan nígbà ayé wọn. So àwọn náà máa ń bùkún fáwọn èèyàn. So nǹkan tó kàn jẹ́ kí n rí àwọn opó ni pé mo rí pé ní sáà bíi tá a wà yìí, tí obìnrin bá kú, even ọ̀rẹ́ tó súnmọ́ tímọ́tímọ́ á gbàgbé ẹ̀. Gbogbo èèyàn máa ń gbàgbé àwọn opó ni tí ọkọ wọn bá ti kú. So wọ́n á wò pé kí wọ́n bá nǹkan tí bá ní kí n máa fi ràn wọ́n lọ́wọ́, torí pé láàárín àwùjọ wa, opó nìkan ni ẹni táwọn èèyàn máa ń gbàgbé jù. A máa ń ṣe e-posters. Community mi dẹ̀rẹ̀ aláwọn èèyàn tẹ́ pa máa ń wò pé tẹ́ bá mú opó ẹ̀ sọ fún wa, a máa ń gbé sórí social media. Ẹni tó bá ní opó tó má di send orúkọ wọn. Àwọn míì wá wọn ń ṣopó, wọn máa lọ gbà, a máa ṣe verification, a máa ń wo àwọn tí wọ́n nídìí nǹkan yìí. Tẹ́ bá rí bíbá ilé nípa àwọn kan, wọ́n sunkún kíkorò nítorí pé nǹkan tí wọ́n fẹ́ tán nídìí ni tá a dẹ̀ fi fún wọn. Inú mi dùn torí pé Ọlọ́run sọ nínú Bible pé tó bá ń ran opó lọ́wọ́, if you are helping the needy, indirectly you are helping me. Kò dẹ̀ sẹ́ni tó lè ràn Ọlọ́run lọ́wọ́ tó bá ṣe pé Ọlọ́run náà nínú ọlá ẹ̀. Àwọn èèyàn pọ̀ lágbègbè, àwọn èèyàn pọ̀ láyé, àwọn èèyàn pọ̀ nínú ọmọ ìyá mi, bọ̀ nínú ọlá ẹ̀ ó fún mi ní ọrọ̀ kékeré. So nínú nǹkan tó fún mi ẹ̀ mọ́ òkè òkè, torí pé kì í ṣe ẹ̀tọ́ mi, ó kàn ń ó fún mi ni mo ṣe ń fáwọn èèyàn padà. Nítorí pé àwọn opó kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe àwọn iṣẹ́ kéékèèké, ẹlòmíì gba 20,000 lóṣù, ó dẹ̀ lọ́mọ mẹ́rin. Àwa wò pé nínú ọmọ mẹ́rin, ẹ jẹ́ ká bá mẹ́rin kan máa bá rán school, torí pé a fẹ́ jẹ́ kí miscreant reduce lórí títì. Máa ní pé àwọn ọmọ tí wọ́n bá níbà, most especially àwọn ọmọ opó, àwọn fatherless ni wọ́n máa ń sábà ya àpáǹle. Sáwọ́ pé òkè tí ìwọ bá ní ẹni tó ràn ẹ́ lọ́wọ́ nínú ọmọ mẹ́rin, ẹrù yẹn á fúyẹ́ La ṣe rò pé ká fún wọn ní ìkan nínú àwọn ọmọ wọn, ká bá wọn mú, ká lè fún wọn ní education tó péye.
Máa jọba lọ láyé wa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Jehovah, you are the most high. Jehovah, you are the most high. I have started the journey of widowhood 23 years ago when I was just 41 years. So you can put your math together. But then you can imagine a young widow. I will call myself young at that time. And the last of my children was only 2 years old. But let me tell you something. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí à ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o rárá rárá. Alágbára mo mọ orúkọ rẹ̀. Let me tell you, with God all things are possible. Don't put yourself in a sympathy mood. Yes, you are being helped. Ọ̀pọ̀lọpọ̀ nu wa tí ọkọ wa bá kú, a máa wá sọra wa di ẹni ìbànújẹ́. Let me tell you something. Ẹ aláti dìde. Yes, Honeyball is helping us. But àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. It is true that some of us, àwọn aráalé ọkọ ńgbà míì, wọ́n á gba gbogbo nǹkan tọ́kọ ní. But let me tell you, I have a father, Almighty Father. He is King of kings and Lord of lords. I have a father. Forget about the things your husband had that all those his family has taken away from you. Start a life. If you have children, look at how to look after these children. Ọ̀pọ̀lọpọ̀ nu wa through ìbànújẹ́ a ti kọ́lé àrùn sí ara wa. When you are sorrowful, there is that tendency to have high blood pressure. Many of you, Bimpe, one of the things you would start doing with this, medical, you've done it. And I'm sure if you take statistics, you follow up with them. If you take statistics, because we do this on another forum, you find out that there is an epidemic of high blood pressure. And a lot of them might also have associated diabetes. And this, nǹkan tó dẹ̀ ń kọ̀ sílẹ̀ ìrònú ni. Ìrònú máa ń fa oríṣiríṣi àrùn sí ara ẹni. Tárùn bá dẹ̀ ti wà, owó tó yẹ ká máa fi jẹun, owó tó yẹ ká máa fi tọ́jú àwọn ọmọ, a fẹ́ lọ máa fi máa ra oògùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbójú àtọkàn wa lé Jésù. Ọlọ́run kan là ń sìn. Ìbáà jẹ́ wípé tóní onígbàgbọ́ ni àbí mùsùlùmí ni, Ọlọ́run ò pé méjì. Ọlọ́run kan ṣoṣo là ń sìn. Ẹ jẹ́ ká fi ọkàn sí pé Ọlọ́run lọ́kọ wa, òun ló máa tọ́jú gbogbo nǹkan tí ọkọ fi sílẹ̀.
Ní last year, ẹ wo, mo jẹ́ kan lẹ́ni tó lára ẹni tó gba deep freezer. Lọ́jọ́ òní, mo ń dúpẹ́. Lẹ́gbẹ̀ẹ́ mo tó ti wá sóbò àti kùnú tí mo fi ń tà wá. Wọ́n gbé mọ́tò wá rà á lọ́wọ́ mi. Mo fi ń ta block. Kí n tó wá àwọn tó fẹ́ ra block ni ò jẹ́ tètè wá. Mo sì ń lò lónìí, ó ṣe rere nínú ayé mi, ó yígbé ayé mi padà. Honeybols Foundation, ẹ ṣé o. Ibi tẹ́ ti mọ́wọ́ àpò náà ò ní gbẹ. Iléeṣẹ́ yóò ní jóná. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwọ́ síbẹ̀ pátápátá lọ́lọ́run máa ràn lọ́wọ́. Gbogbo ẹni tó fọwọ́ ràn mí lọ́wọ́ last year pátá, mo mọ̀ pé Ọlọ́run á ti dípò ẹ̀ fún yín. Mo dẹ̀ mọ̀ pé tún sì máa máa dípò ẹ̀ fún yín nílọ́po ìlọ́po. Honeybols Foundation, ẹ ṣé o, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí náà, ẹ lẹ́nu ọpẹ́.
Mi ò expect ẹ̀ tí wọ́n fi fún mi, wọ́n surprise mi. Àdúrà tí mo gbà ní pé kọ́lọ́run, in fact, kó túbọ̀ fún wọn lágbára láti máa help àwọn tó máa need help, ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
Ó ti lé ní ọdún 4 sìn tí ọkọ mi ti kú. Mo ní weaving machine industrial, mo dẹ̀ tún ní weaving machine kékeré, but sewing machine ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn sewing machine tí mo ní ti bàjẹ́, mo ti tà wọ́n dànù, but ẹyọ kan tó tún wá kù náà ó ń fún mi ní wàhálà. Níwọ̀n bàgbà tí mo ti ń sọ fún gbogbo àwọn tó ń ta machine, tó ń tún machine ṣe pé mo fẹ́ ra machine àlòkù, but ìgbà tí wọ́n pè mí tán ni wọ́n fún mi ní machine yìí, ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi.
Mi dùn púpọ̀ láti wà níbí báyìí láti fún sister mi ní ìrànlọ́wọ́ láti tì lẹ́yìn lórí iṣẹ́ rere tó ń ṣe fún àwọn opó, kó dẹ̀ jẹ́ ìwúrí fún àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó ti ní kó lè máa ṣe bó ṣe jẹ́ ìdùnnú fún àwọn opó náà. Kọ́lọ́run má jẹ́ kó ṣopó ọ̀sán gan, kọ́lọ́run ràn lọ́wọ́, kọ́lọ́run ràn àwọn ọmọ ẹ̀ náà lọ́wọ́. Àwa tá a ti máa ṣe báyìí náà, kọ́lọ́run kó fún wa ṣe.
Well, èní yìí a wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn olópó tí foundation ta pè ní Honeybols tó gbé kalẹ̀ fáwọn olópó láti fi ràn wọ́n lọ́wọ́. Oríṣiríṣi nǹkan ni a fún wọn lè so that wọ́n á lè máa fi ṣe òwò ara ẹ̀ ní freezer, sewing machine, a tún fún wọn lóúnjẹ. Apart from that, àwọn ọmọ 10 a tún fún wọn ní scholarship láti fi tẹ̀síwájú fún sí ẹ̀kọ́ wọn títí up to university level. So gbogbo ètò yìí láti make sure pé a fi ran àwọn tí ó kù díẹ̀ káàtó ní ọwọ́ táwọn náà bá lè fa ọwọ́ yọ ní àwùjọ. A dẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó dá foundation yìí lẹ̀, sister mi àtàtà, Bímpé Akínfọlájìmí.
Ọ̀rẹ́ mi Honeybols gbélé lẹ́yìn. Ìfilọ́lẹ̀ yìí jẹ́ ohun tó jẹ́ ìdùnnú fún mi nítorí wípé ẹnikẹ́ni tí a bá ti nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì wa. So bringing widows together to make them happy is a thing of joy.
Orúkọ mi ni Mrs. Abisola Olúwatúyì, CEO Made in Heaven Wears. Message mi ni fún wọn ni pé kán continue láti wà strong, kán má sọ pé torí pé kò sí ọkọ and then they become a nuisance to the community. With the things tí wọ́n rí gbà, with the opportunities tí wọ́n rí níbà, they should utilize it well. They should utilize it because a lot of people are looking forward to this kind of opportunity tó ń rí, so they got it on a platter of gold, so they should make good use of it. And my prayer is that God will continue to help them.
Mo really appreciate ẹni tó ṣe kínní tó invite wa. Nǹkan tó dáa tí kéèyàn máa ṣe ni. I think this is even far far better than kéèyàn máa lọ náwó sí party. This is the best.
Dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà o. Ọlọ́run a máa ṣeun o. Olúwa máa ṣeun o. Ọlọ́run Jésù, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a lè dúpẹ́ lọ́wọ́ ìyá náà tó ń tukọ̀ wa bọ̀, a ní jábọ́ lẹ́yìn yín. Torí pé ìgbà tá a bá dọ́dọ̀ wọn, ìgbà tá a dọ́dọ̀ wọn, ìgbà tá a dọ́dọ̀ ìyá wa, wọn ò fojú kékeré wọn, wọn ò fojú okó wá. Tó bá dìgbà ọdún báyìí, wọ́n á kẹ́ wa pé wọ́n ta fún wọn ní ebi ń pa wọ́n. Wọ́n rò pé àwọn ìránṣẹ́ táwọn bá gbà kọ́ lọ́mọ ò ní mọ yíyẹ. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́jọ́ tèmi pé kò síbi tó bá lọ, wọ́n rántí àwọn opó. Wàá náà dẹ̀ àwọn náà dẹ̀ ní jábọ́ lẹ́yìn wọn. Torí pàtà wà tá wà ní ọ̀dọ̀ wọn báyìí, ojú òtí wọ́n ojú òdẹ̀ tó pó. Tó bá lọ́dọ̀ wọn báyìí, èyí tó bá ń ṣẹ́jú wọn níta gbà, èyí tó máa fún wa nímọ̀ràn, wọ́n máa fún wa ní bá ṣe máa ṣe ilé ayé wa. Pé bí àkàkàn gbà ká máa lọ ni wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run wọ́n fi ń bọ̀ lọ́sàn-án lóru pé tá bá mọ rírì ọ̀rọ̀ Ọlọ́run, àwa tá a jókòó ká má lọ fún pàtàkì lásán. Torí pé àkàrà máa tán, ọ̀rọ̀ Ọlọ́run lò ní tán. Àwọn náà dẹ́ ń gbàdúrà kó bá ṣe jókòó ìfáà náà lè máa fún yàn ká máa lọ́wọ́ yọ. Nígbà tá a dẹ̀ ti wà lọ́dọ̀ wọn yìí, Ọlọ́run ò jẹ́ kójú tì wá, àdẹ̀rìn dọ̀tí, kò sẹ́ tó tọ́ bára lọ́dọ̀, kò sẹ́ tó tọ́ bára. A lè dúpẹ́ Ọlọ́run pé ní ọjọ́ tèmi Olúwa, àwa tá a lẹ́yìn wọn, àní jábọ́. Ọlọ́run tún ṣàwọn lẹ́fà ọgbọ́n tí a máa fún ọ pé ẹgbà, ẹgbà, Ọlọ́run ṣe wá ní pé ká máa, Ọlọ́run ṣe wá lóníbàárà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé nígbà tí wọ́n pè wọ́n báyìí, wọ́n sọ pé kí ọmọ pé wọn ò wúlò, wọ́n ní kó lọ pè wá ní. Torí pé tàbá pé àṣà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. A dúpẹ́ lọ́jọ́ tòní pé àwọn ọ̀wẹ́ nìkan kan wá tì. Àwọn náà dẹ̀ á rí wọn ní wọn ò bàjẹ́. Wọ́n dàbí sùn sisi lójú wa ní pé ṣé sisi màmá ni wọ́n. Wọ́n dẹ̀ kó wa dé, á kó wa jẹ, wọ́n á kó wa débi tí ògo àníjábọ́ lẹ́yìn wọn. Ìdùnnú mi ni pé bí a ṣe wà lẹ́nìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àjábọ́ lẹ́yìn ìyá wa, àdẹ̀dẹ̀ ni àwátì. Ọlọ́run ṣe, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àrọ́jọ tòní. Àwọn náà tó bá ṣe wọn bá yàgbọ́ Ọlọ́run. Bí tó
Wọ́n ti máa fún wa ló tó máa fi pèsè owó fún wọn. Ọlọ́run jẹ́ kó wọ́n kọ́wọ́wọ́ tì àwọn àtàlẹ̀ tó pọ̀ náà à ń dójú tì wọ́n. Ọlọ́run ó ṣe torí pọ̀ káyẹ ní wákàtí ọ̀wọ̀ yẹn. Ọlọ́run ó ṣe akí mọ́mì wa, mọ́mì ẹ ṣe ẹ pẹ́ fún wa o, ẹ kó wa jẹ̀jì náà o, à ń jábọ́ lẹ́yìn yín o, à dẹ̀ ní dójú tì yín.